Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ṣọ́ ṣe ẹgbẹ́ ìyálàjà ẹgbẹ́ àwọn tó ń darúkọ, ṣé ẹgbẹ́ ìyálàjà ẹ̀ ló ń ṣe ni?
Ẹ dúró dúró.
Ṣé ẹgbẹ́ ìyálàjà?
Máa gbọ́, Fọlá. Sórí bóyá máa ń Latina, bóyá máa ń pè lórúkọ nìyẹn. Sórí níta ló ti máa ń ní Mr. Lawal. Alábòsá ní à òun ń pè lórúkọ míì wẹ̀. Tó bá sọ fún ẹ pé òun ò ń pè lórúkọ, irọ́ ló ń pa ọ́. Gbogbo mo ń pè lórúkọ yẹn, Mr. Lawal, Mr. Dúró náà, dúró náà, Lizzy jẹ́ ń tẹ̀ bèrè. Ṣé tí tẹ́bẹ́jọ́ ń ṣe eré lọ́kọláya ẹ́, tó bá gbé ẹ dé àwọn ibìkan, wàá máa ní, "Ah, Mr. Lawal, ó ti pọ̀jù mọ́tò. Ah, Mr. Lawal, ẹyọ ẹyọ Mr. Lawal." Wèrè ní, alábòsí ni ẹ, wèrè mò ń gbọ́.
Ìjẹ́ ẹ̀ ló ń ṣe ẹgbẹ́ àwọn tó ń darúkọ. Wọ́n máa darúkọ, wọ́n ṣe èdè kìíní, wọ́n tẹ̀lé iṣẹ́ ẹgbẹ́ olóògùn burúkú lọ́mọ yìí rè. Wọ́n máa fara UK, wọ́n máa fi wé lórí lọ́mọ yìí bẹ́ẹ̀ ni. Ó mọ ọ́ lẹ́gbẹ̀ẹ́ ẹ̀ ni. Ọ̀sìnwé Èkó, ó mọ ọ́ set ẹ̀ ni. Ẹ́ ṣé àwọn òjò á jẹ́ set ẹ̀ ni? Àbí sọ́yà ẹ̀ mọ̀ kù jẹ́ set ẹ̀? Mo ń bẹ wí. Àbí first lady ló jẹ́ ẹ́? First lady Adéyínká ó pọ̀ ó pàpọ̀. Ṣé ẹgbẹ́ ìjà alájẹ ẹ̀ náà ń ṣe ni? Àwọn tó lè ra ẹ̀pà tó máa sọ ẹ́ dànù nínú ayé olóń gbé gẹ̀ẹ́sì wọn. Olóńgbùkù ẹ̀wẹ̀rẹ̀ wá ní injury, ó ń ké kiri. Ó sunkún láti 10 years báyìí, kò jẹ́ ká dákẹ́. Ta ló lè gbére? Ta ló lè gbére tó fẹ́ pé tó fẹ́ ké pa wá ní social media?
Lizzy ni. Lizzy Anjorin ni wọ́n gbẹ́ ní ẹ̀ lọ ni.
Olóògùn ọmọ ẹlẹ́sìn múrí kan. Ṣẹ̀sìn wọlé, ṣẹ̀sìn jáde. Ṣẹ̀sìn wọlé, ṣẹ̀sìn jáde. Olóògùn lẹ́yìn kan, èèyàn kan wà ní kinní kan. Wọ́n lọ sí òòrùn àwọn tó ga náà yóò rí ibi tó máa ń lọ, ibi tó ga náà ayé máa ń lọ náà. Ibi tó ga náà ayé ló máa ń lọ. Ó rí wọn ní tó máa dé wá tó máa recognize wọn. Olóògùn wọn máa wá ṣàkiri àti wá àti ìwà àti ààrẹ pa.
Ààrẹ bíríkìlà.
Bọ́bá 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 bọ́bá, ah, ó fẹ́ kí n máa mi ò lè fi máa bú ọ̀bọ yẹn lórí mo pé tiẹ̀ ló jẹ lójú òun tiẹ̀.
Ṣé Fọlá má bò. No, Fọlá má bò. Sọrí ó há mọ́bẹ̀ ni. On a good day, ká ní pé bó ṣe rò ó, ẹ́ ká ní pé bó ṣe rò ó, ṣó mọ̀ pé ẹ̀ẹ́jọ́ máa jẹ́ ǹsìn náà ni. But unfortunately, kò mọ̀ pé ẹni tóun lọ bá Òṣòròǹgà ni. Ó há ni, àtẹnujẹ ló jẹ́ kó há mọ́bẹ̀. So má bu, èmi ò fẹ́ kó bú Láti bẹ̀ yẹn. Láti ní ó há ni. Bọ́ nígbà míì wà tí wọ́n bá há ná, wọ́n máa ń kó ọpọlọ yẹn ń sí ń bẹ̀, kó ń pé mọ́. Láti mo ṣe ń wọ̀n nǹkan kan o, orí ẹ̀ ò pé Láti o, ìwọ àti Lizzy wọ́n nǹkan tó ń jẹ́ o ṣe. I'm the celebrant yẹn, n ò lè pé I'm the celebrant. I'm not the celebrant, I'm celebrant's daughter. I'm not the celebrant, I'm celebrant's son. I'm not the celebrant. Lizzy, kí ló pe rẹ̀ náà? Legal wife. Ṣebí nígbà tí wọ́n pe pé I'm celebrant legal wife, okay, a ti gbọ́. Kí ló dé tí Láti ò lè pé I'm the celebrant? Ó wá ń ṣe bí odi. Ayé Láti ti bàjẹ́, kò gbóyìnbó. Ṣó lọ primary school ṣá? Torí tó bá lọ primary school, ó yẹ kó lè pé I'm the celebrant. Ah, ojúgbà mi ti fún ẹ o. Lizzy, kí ló kó?
Bọ́lá burúkú ẹ̀ lọ́kọ̀ fẹ́ jẹ́ kí máa rí sí ẹ̀. Ẹ́ kí ló fẹ́ fi ń ṣe? Ó rí mi ni. Mo ń gba sódà sódà. Mo ń ṣe sódà sódà. Ó rí ṣé mo rí nígbà yẹn ni mo ṣe rí?
Rárá.
Ó rí mi ni.
Ó ti yọdí, ó ti yọkùn.
Mo ṣe mo rí nígbà yẹn ni nà ó rí. Ó rí pé mò ń gba bẹ̀tà ni.
Bẹ́ẹ̀ ni, ó ti yọdí, ó ti yọkùn.
Mo ń gba bẹ̀tà mẹ́ àwọn alálùbáríkà èèyàn ni mo ń bá ṣe. Máa ní ta ló fẹ́ dèrò ẹ̀yìn? Kí ni mo fẹ́ fi ṣe? Kí ni mo fẹ́ fọkọ ẹ̀ ṣe náà? Mi ò bá ẹjọ́ ọkọ náà.
Rárá.
Ó sì dànù náà, kó sún síwájú. Mi ò bá ẹjọ́ ọkọ náà.
A ti fún kó máa ṣe lébọ̀ lọ́dọ̀ Lizzy.
Ẹ kó máa ṣe bíríkìlà á ti fún.
Ẹ abọ́kọ̀ kú rúùtù ta ẹni tó sọnù lọ́wọ́ kí ni àwọn tó
Abọ́kọ̀ kúkọ alọ́kọ má sinmi.
Sọ sọnù kí la ṣe àmà ọmọ màá rí ẹwà kún wájà máa kún lẹ́yìn àwọn ń gbà tó dá mélòó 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 ṣọ́ǹkà lóyìnbó ni ṣọ́ǹkà.
Ẹni tọkọ dẹ̀ ń sùn tì, ó ń gbẹ sí lójoojúmọ́. Àbẹ́ ẹ̀rí bọ́lọ̀ ń ṣe ń ṣọlẹ̀. Kéèyàn máa sùn tí ọkọ lójoojúmọ́ kó dẹ̀ máa gbẹ. Èmi ò rí irú yẹn rí. Ṣé mọ̀ pé tí èèyàn bá tiẹ̀ wọ́n ní tí obìnrin míì bá tó bá wed yẹ tó bá wed yẹn, ìdí ayọ̀ gbogbo ayọ̀ ṣẹ́gẹ̀tẹ̀ ń sìn torí ó ń gba nǹkan tí ó dá. Báwo ti Lizzy mo rí rí kéèyàn máa sùn tí ọkọ lójoojúmọ́ kó dẹ̀ máa gbẹ. Lizzy, ayé ẹ ti bàjẹ́.
Lóyìnbó ni àtúntà títí àtúntà oko ààrẹ àbíkílẹ̀ pẹ̀lú ayé oko rọ́bà àwọn tún ní lọ́wọ́ kí làwọn wá kiri ẹlẹ́sìn mẹ́rin ẹlẹ́sìn múrí kan òfò ló máa ṣe tó bá tún dárúkọ àwọn ọmọ mi. Ó lè tẹ̀ bá tẹ̀ tó bá tẹ̀ fi mí pa bí ẹ̀jẹ̀ tó ṣe ń ṣe kinní mọ̀ kó fi mí gbà bá ọmọ mi. Èmi ò ṣe wà bẹ́ẹ̀ lẹ́nu lórí social media bá ọmọ mi tó fi kún yẹn, tó ti fi kún láti ìgbà tó ti ń ṣe yẹn, o ò tí ì rí nǹkan kan wọ́n kò lè ṣe àwọn ọmọ mi bọ̀ tí nǹkan bá ṣe àwọn ọmọ mi, ó wà eré ló máa pè ó ní pé mo dákẹ́ mò ń wẹ̀ àwọn bẹ́ẹ̀ bá ilẹ̀ ìjọ wọ́n bá ti bí ìjà ẹ̀dá kọjá níwájú ilé mi, wọ́n bá bí ìjà ẹ̀dá kọ́tẹ̀ fèmí àti ẹlẹ̀ kọ́ wá lókè kọ́ pa agbo fèmí àti ẹ kó já.
A nípa
ẹ tó bá ń wí ló máa gbọ́kọ lọ.
Máa gbọ́ irọ́ Fọlá. Èmi gan ò ní sórí tá a bá ń jà bíi ká kú kọ́ sórí adopted daughter mi. Èmi gan ò ní fẹ́ kó bẹ́ẹ̀ jà nítorí ó máa kán, ó máa kán for real. Sórí online tó wà yẹn ló ti ní ẹnu, ó díẹ̀ lójú ẹnu tó lè ní. Tó bá ní ẹ dárúkọ Ìyábọ̀ Òjó pé ìwọ mò ń bá wí, kò lè dárúkọ ẹ̀. Wọn tó bá ní wọn bíyàn kú, kò lè dárúkọ ẹ̀. Tó bá ní ẹ dárúkọ Ìyábọ̀ Òjó, tó bá mọ̀ pé wọn ò bí kú, bó ṣe sọ ó ní wọn ò bí ìyá láyẹ, wọn ò bí pọ̀nrín pọ́n bá bàbá láyà ẹ̀, kó dárúkọ pé Ìyábọ̀ Òjó wọ̀ mò ń bá wí. Bọ́ èmi ò ní fẹ́ kó o bàjẹ́ kó má lọ kàn.
Ṣe bẹ́ẹ̀ pé ẹni tó bá ti mú ìlò máa gbọ́kọ lọ.
Ìwọ gan Ìwọ gan wàhálà wọ́n náà pọ̀.
Tí ẹ bá lè gbé gẹ̀.
À ń sọ fún ẹ pé sórí nǹkan tí wọ́n ń pè lógo gbàtí Làtí wà nínú ayé ẹ̀, ó rógolo. Làtí wá kúrò nínú ayé ẹ̀, ó lọ sínú ayé Lizzy. Lizzy gan rógolo. Ìwọ wá ń rógolo lẹ́yìn tí Làtí ó tún wá ní kó máa gbọ́kọ lọ, ó má gba. Mo ti gbọ́, èmi ń sọ.
Màá nà jẹ́ iṣẹ́ lápá. Màá dẹ̀ gbọ́gbẹ́ ọpẹ lọ sọ́yọ́ under bridge Agége. Torí kò sí kan tí mo fẹ́ ṣe. Kò yẹ ẹ́, orí mi ni. Èmi ò ní bẹ̀rẹ̀ ẹ̀yìn iwájú lè máa lọ orí mi ni. Ó rí ni, ó rọ́mọ ni. Original hospital orí. Hospital, ẹ má bínú. Original one ni mò ń sọ. Àwọn kan tí mo ti sọ, mo ti gba permission. Olóògùn burúkú ọmọ àwọn máa fi àwọn máa sọ̀rọ̀ sí ìyá aláìjà, ìyá aláìjà ẹ̀ lè tẹ̀mí ṣẹ́gbẹ́ ìjà ẹ̀.
Ó ń ṣẹgbẹ́ ìyá ẹ̀ náà.
Ọ̀rẹ́ àwọn tí mò ń bá ṣe ni àwọn sẹ́fíìsì tó dáná ìyá aláìjà ẹ̀.
Ìwọ ìwọ nílé dúródó, ó ń ṣẹgbẹ́ ìyá ẹ̀. Ká ní ìyá ẹ̀ tó kú yẹn fọ̀rí, ó ń ṣẹgbẹ́ ìyá ẹ̀ tó kú. Janet Abiola Akànnì, ok, Abiola Akànnì, ó ń ṣẹgbẹ́ ẹ̀. Àwọn ọ̀nà tí mo fi ń sọ pé òun ṣẹgbẹ́ ìyá ẹ̀, mo tún sọ o, kò ń ṣòun o. Ìyá ẹ̀ tó kú sílé àlàpà yẹn, ìyá ẹ̀ ó wáyé kò ṣoríire, kò fi lẹ́ẹ̀kan lẹ̀ láyé kó tó lọ. Ìyá ẹ̀ fọ ẹsẹ̀ kú ni. Ṣebí ìwọ ti ẹ̀ ṣì nílé? Imagine, ṣé ìwọ lọ́mọ 12 lọ fọ ẹsẹ̀? Ó ń ṣẹgbẹ́ ìyá ẹ̀ lóòótọ́. Èmi ń support yẹn, ó ń ṣẹgbẹ́ ìyá ẹ̀.
Kò lè rí, ó lè rí wọn lè jókòó sí ìyá ẹ̀. Mo lọ sí ìwọ àti ta ni níbo síbo níbo síbo? Ọ̀rọ̀ rí wọn ni, ọ̀rọ̀ rí wọn ni.
Rí wọn ni àwọn tó yẹ pé ìjà aláìjẹ ẹ̀gbọ́n ò lè bá wọn, ò lè bá wọn, ò lè bá wọn, ò lè súnmọ́ ibi tó ń wà, ò lè súnmọ́ wọn. Àwọn people yẹn, they are so beautiful, they are so sweet. Wọn ní problem. Olóògùn ọmọ ìlú kan fẹ́ máa fòṣì máa rẹ́ wọn, fẹ́ kí gbogbo èèyàn, orí burúkú tó ń ṣe ló fẹ́ kí gbogbo èèyàn kọ́kọ́ dàbí tiẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Asíndẹ̀mádé.
Ọmọ òṣì ni, ọmọ òṣì.
Olóburúkú. Àtìgbà ó ti gbọ́kọ́ Fọlá báyìí ni ò ní sinmi.
Ọmọ wèrè. Kò ní sinmi, alọ́kọ má ní sinmi ni.
Ó lè ní sinmi.
Ọmọ wèrè.
Ó lè ní. Èmi ò fẹ́ fọ́ọ̀mù, mi ò fẹ́ sọ̀rọ̀ lórí ìjẹ̀bọ ẹ̀mí. Á jẹ́ kó mọ̀, má bẹ́ẹ̀ kó. Á jọ fà á tó ra.
Wàá gbọ́lé gbọ́, wàá gbélé gbọ́, ó mọ kankan.
Yìí tiẹ̀ jẹ́ kó mọ̀ pé
Olówó ọmọ Àwórì.
Sórí omi ojú mi nígbà yẹn, wà wó. Èmi ti bẹ̀rẹ̀ sí rìn, wàá sunkún wọ sínágọ́gù. Ìwọ Lizzy Anjorin.
Ó fẹ́ sunkún pa ni.
Wàá sunkún wọ sínágọ́gù, ò ní ṣerú ẹ̀ mọ́ láyé ẹ̀. Ó ní ṣerú ẹ̀ mọ́. Ó ní máa bẹ́ẹ̀ mi dọ̀kọ̀ olóògùn ọmọ bẹ́ẹ̀ o fún ọkọ tèmi, o tún ní kí n fa, o tún ní kí yàrá ya ìfàyè lẹ̀. Wà láìtàlá, ìwọ ló máa fàyè lẹ̀ fún, máa jáyé ẹ̀, máa yé, máa lò gbà ẹ̀ mọ́ gbà. I go use your glory. I don't give your husband. Why you dey cry up and down? Your husband dey on.
Ó máa kékú ni.
Dey cry. Sunkún sábọ́ wèrè kó. Ẹlẹ́sìn ẹlẹ́sìn múrí kan. Ẹ̀yin ṣe mẹ́jẹ́ kí n máa lọ. A máa rí ń jọ mi. Olóògùn ẹ̀ yé dárúkọ àwọn ọmọ mi mọ́. Ṣé ò ń gbọ́? Ṣé ò ń gbọ́? Reason pé mi ò ṣe lè dá padà fún mi, ò dẹ̀ ní dá padà. Mi ṣe no, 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 I don't do that because tí bá ti ń dẹ́ ẹ lóhùn àmọ́ lọ́ ṣe dá padà. Mo fẹ́ pín inú èpè ẹ̀mí rárá o. Ah.
Òun ló lè pe Lizzy ló lè pe.
Ẹlẹ́rùgbẹ̀rù. Ṣọmọ flag yẹn? Ẹlẹ́rùgbẹ̀rù. Ìwọ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹlẹ́rùgbẹ̀rù. Ilẹ̀ ọ̀kẹ́rẹ́ ẹjọ́ máa gbé nǹkan yẹn, ẹlẹ́rùgbẹ̀rù. Ó máa gbẹ́rù ẹ̀ ní ìwọ ló lẹ́rù ẹ̀. Alẹ́ bẹ́ẹ̀ gbé. Ìwọ ló máa gbé. Ọlọ́wọ́ ọ̀tún á gbérù ẹ̀, òun náà bẹ́ẹ̀ ẹjọ́ máa pín bẹ̀. Ẹ̀yin ló burúkú. Property yìí ni kẹ́ gbé. Ẹlẹ́rùgbẹ̀rù. Na you get property, gbẹ́rù ẹ̀ òrèkó. Gbẹ́rù ẹ̀, ẹlẹ́rùgbẹ̀rù. Ẹlẹ́rùgbẹ̀rù ẹ̀rẹ́kó. Olóburúkú wa rí, máa dárúkọ àwọn ọmọ mi ẹ̀. Tó máa ń bọ̀ báyìí tèyà sọ fún ẹ. Sórí ìtòṣe ẹ̀sìn tó ṣe ké láti ẹ̀ kékeré ni. Àánú rẹ̀ lọ ṣe mí. Ló jẹ́ kí n bá ẹ sórí ẹ̀sìn tó ṣe ń ṣe, bó ṣe ń ṣe ẹ̀sìn yẹn kò bá àdìjú, ó ṣe ń dùn mọ́ èmi.
Àánú ẹ̀ ló ṣe mí o.
Tó ń ké kiri lẹ́bìdì yẹn, ó ń dùn mọ́ mi because ó
Lizzy, àánú ẹ̀ ló ṣe mí o. Ló jẹ́ ń bẹ́ẹ̀ dámọ̀ràn. Ó yẹ kó o bíbejì kó o tó bọ́ra.
Bá ké ògbó ta wá, má yẹ kí n sọ̀rọ̀ jù. Ó yẹ kò má dárúkọ àwọn ọmọ mi, jẹ́ ń dé wọ́n bẹ̀. Keep crying, wèrè kó.
Wèrè kó, ó máa ké wọ sínágọ́gù ni.
Ó máa ké kú ni. Jẹ́ kí n tún lórúkọ mi lẹ́nu tí máa mú ẹ. Má ọlọ́pàá, àwọn wèrè tó máa ń kó kiri yẹn, má kó wọn kiri, tí máa mú ẹ. Máa kún ẹsẹ̀ kan.
Onígbáná ni.
Máa kó ẹ.
Fọlá onígbáná ni, ó gbọ́dọ̀ kó ọlọ́pàá kiri. Onígbáná ni, iṣẹ́ ọwọ́ ò mọ̀. Lizzy, tó bá bí ẹ dá, ìwọ má kó ọlọ́pàá kiri. Jẹ́ kí Fọlá mú ẹ. Wàá mọ̀ pé Jésù lọ́ba.
Gbogbo ẹsẹ̀ yẹn, ẹsẹ̀ gbígbẹ yẹn, ẹsẹ̀ bíi ṣáwá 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 Agége yẹn, máa kán fún ẹ. Bàbá ti bí ìyá ẹ̀dá rìn, kó má dárìn, kó dárìn. Àwọn òkú lẹ́nu ọjà máa ń dárìn ni. Bàbá ti bí ìyá ẹ̀dá tí wọ́n bá ṣe ń ṣe, wọ́n ṣe bẹ́ẹ̀. Ṣe bẹ́ẹ̀, àwọn tó lè ra yálà ìyá ẹ̀ pa, wọn máa dárúkọ, wọn máa pè wọn máa lọ yẹ́yẹ́. Ọkọ mi yẹ́yẹ́ yẹ́yẹ́.
Ọmọ òsì
Ẹ̀ máa bá ìdè yìí ṣe olóburúkú. Gbèrè ọkọ ẹni tó gbé tó yẹ kó wọn ló gbéyàwó olóburúkú.
Òun ló gbéyàwó lóòótọ́ ni. Fọlá lóòótọ́ ni. Òun ló gbéyàwó lóòótọ́. Ṣé rí ní alẹ́ ìgbà tí wọ́n kúrò rẹ́gísítírì, wọ́n wá délé. Ṣé mọ̀ pé tíyàn bá fruit mò ń jẹ nígbà tí tíyàn bá délé, bí wọ́n ṣèyàwó tán, wọ́n ní wọ́n ń gbéyàwó lọ sí ilé ọkọ ẹ̀. Tíyàwó bá délé ọkọ ẹ̀, wọ́n wá ní ẹ bomi síyàwó lẹ́sẹ̀ kó tó wọlé. Nǹkan tó ṣe fún Láti nìyẹn.
Wọ́n ní kó tó wọlé, wọ́n ní láti bomi sí lẹ́sẹ̀. Nǹkan tó ṣe fún nìyẹn.
Ẹgbẹ́ ọmọ yìí, kí lórúkọ ẹ̀? Ààrẹ bàbá bàbá Ṣé o mọ̀ pé ó yẹ kó gbé ọmọ yìí lọ sáárò?
Ààrẹ bíríkìlà.
Ṣé o mọ̀ pé ó yẹ kó gbé lọ sáárò? Ó yẹ wo, èmi nífẹ̀ẹ́ wọn ní kó bẹ́ẹ̀ kó gbé ẹ lọ sáárò, torí mo mọ̀ pé ògbó ó pẹ́ kó tó kú lòun gan ṣe. Wọ́n lọ fún ẹ lágbo ẹ. Ó yẹ kó gbé ẹ lọ sáárò, orí pé kò nífẹ̀ẹ́. Kò nífẹ̀ẹ́. Wàláì tàlà, wáyé kó nífẹ̀ẹ́ tó fún ẹ tibítibí, ò ní wá máa ké lójoojúmọ́. Ó rí pé mi ò kì í ṣe kinní, ó rí pé dúró sí mi lọ́wọ́ tó ní Fọlá tọ́jú. Fọlá tọ́jú. Ó ti yé ẹ, kò yé ìjà ẹ. Kò kí ń jẹ́ tèmi sí mi. Ọlọ́run máa gbọ́. Níbi tó ń kù mí dé, kò ń jẹ́ tèmi sí mi, kò ń jẹ́, kò fẹ́ jẹ́ kí n ṣiṣẹ́, kò fẹ́ kí n lọ bẹ́ẹ̀ ní, kò fẹ́ anything.
Ó kàǹpẹ́ pa ni.
Kò fẹ́ anything. Ó ṣe búwọ́ náà rí. Orí pé màá tó gbé pẹ̀lú gbogbo orí burúkú tó ń ṣe tó ń kí ẹ̀ mọ́lẹ̀, orí pé ó tún sì ń pẹ́. Ó mọ̀ nǹkan tó fẹ́.
Ó mọ̀ nǹkan tó fẹ́, bẹ́ẹ̀ ni.
Mi ò nídìí ẹ̀, máa mú nǹkan ẹ̀ lọ. Èmi ò ní dèrè ẹ̀yìn láyé mi. Máa mú nǹkan ẹ̀ lọ. Má dárúkọ mi. Má dárúkọ mi tó bá fẹ́ ṣẹ̀sìn. Má dárúkọ àwọn ọmọ mi. Má dárúkọ àwọn ọmọ mi. Àwọn ọmọ mi tẹ̀ ló ṣe kókó. Èmi tèmi, èmi ò lè pa àwọn ọmọ mi. Tó bá fẹ́ ṣẹ̀sìn, má máa dárúkọ wọn. Èmi wá fún ẹ wọ́n nì ní o. Mi wá gẹ́ ẹ létí pàkọ́ ni o. Má máa dárúkọ wọn. Ẹlẹ́rùgbẹ́rù. Tó bá try àwọn ọmọ yẹn, tó bá try àwọn ọmọ yẹn tó ń dárúkọ wọn, wà láìkọ́ tí ẹ kò máa ń ṣeré ní ìmáa ṣeré ẹgbẹ́ sọ fún.
Kò ṣeré ń bẹ̀.
Kó yá gbọ́dọ̀ fi má máa dárúkọ wọn, má máa ṣépè fún wọn. O lè máa bẹ́ẹ̀ mi fà á, àwọn ọmọ yẹn, má máa ṣépè fún wọn. Ah ah.
Lizzy Fọlá ní o ṣì máa jalè lẹ́ẹ̀kan sí i. Ó ṣì máa jalè ó lọ́dún mọ́tàmọ́. Ọjà tó tún lọ yìí, ṣé wọ́n ní kinní ló ń lọ? Kútọ́nù ló ń lọ. Ó sì máa jalè. Tọ́ bá dẹ̀ mọ́ ẹ́ ń Kútọ́nù, wọ́n máa hàǹgì ẹ̀ ní wárí.
Orí ẹ̀ tí o tó fẹ́ burú délẹ̀ yẹn, ó máa burú, máa dárúkọ wọn. Olóbùkún.
Ọmọ àlè.
Tó bá yẹ kó ń jí, ó ń jìyà láàyè, ó gbá ẹ, ó gbá ẹ nígbà, ó gbá ẹ tó yẹ pé ẹsẹ̀ wọ́, ó ti fún ẹ tó yẹ pé ẹsẹ̀ ò ní lè, orí bẹ́ẹ̀dì gan ò ní lè dìde.
Ó máa kàn.
Tó bá yẹ kó ń ṣe ni tí ò gbẹ furuufú tó ń yọ̀ tó tí gbogbo ẹ à. Bàbá máa fún ẹ jẹ gidi, tó máa fún ẹ, máa lá gbogbo, ó yẹ ẹ, máa ṣe gbogbo tí wọ́n. Olókùnkùn ẹgbẹ́ tí gbójú wọn pé tó bá máa kú wo, tí ẹ kúkú kú kú dànù kó jẹ́ arọ́ náà lọ. Òun ló ṣe ń pariwo Fọlá tọ́jú. Fọlá tọ́jú. Ẹ̀yin tẹ̀lé ti yẹ ẹ̀yin. Ẹ fìyà kúrò, ẹ jẹ́ ká máa lọ olókùnkùn ọmọ. Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́ sunkún sábọ́, alájà. Alájà ẹlẹ́sìn múrí kan. Ẹ ṣé ẹ̀yin tèmi, see you. Bye. Just say
Alájà elépè, bọ́n ṣe máa ń pè ní alájà elépè. Gbàtí wọ́n ń pè ní alájà elépè, ó wá dójú ti rẹ̀. Èwo ni kò máa pè mí lálájà elépè, alájà elépè? Ẹ ṣe torí mo jẹ́ alájà lọ́ ṣe ń pè. Àbí téèyàn bá jẹ́ alájà tó bá ṣépè, tó bá yẹ pé èpè ni láàárọ̀, èpè lọ́sàn-án, èpè lálẹ́ ni. Wọ́n á pè lálájà elépè. Ó dá, ó dá, ó dá, ó dá, ẹ má pè mí lálájà mọ́. Ẹ má pè mí lálájà mọ́, ẹgbẹ́ nǹkan yín. Mo ò ṣe Muslim mọ́. Ó ò ṣe Muslim mọ́. Ó tún wá wọ aṣọ ẹ̀há, ó tún lọ fi jalè ní Ìdúmọ̀tà. Lẹ́yìn tó ní ò ṣe Muslim mọ́, alájà elépè.
Olókùn ọmọ ìmọ̀ wá wọ̀n tó ti pẹ́ tó ti ṣe Lizzy Anjorin. Lọ́tọ̀ ọwọ́ ọmọ ẹ̀ bá aṣọ. Lọ́tọ̀ ọwọ́ ọmọ ẹ̀ bá aṣọ. Yé dárúkọ àwọn ọmọ mi, yé ṣépè fáwọn ọmọ mi. Lọ́tọ̀ ọwọ́ ẹ̀ bá aṣọ. I'm not joking o. Mo ń sọ bí mo ń ṣeré. Yé ṣépè fún wọn. Yé ṣépè fún wọn, ní sọ́jú yẹn lọ.
Ẹ rí pé ọmọ àlè ní Lizzy. Ó dàbí ìgbà tí ó rí Ìyábọ̀ Òjó lọ́dọ̀ Ṣadé Ọkọyà pàtí Eleganza. Ṣé mọ̀ pé nígbà tó ń sọ̀rọ̀ nínú tara tó ń tara ọmọ àlè burúkú yìí, nínú tara yẹn, ọgbọ́n kan tó wí, ó ní gbogbo ẹni bá bẹ́ẹ̀ ṣe kíní kan ló máa ṣe wọ́n tọmọtọmọ, wọ́n máa gbé ọmọ. Bó ṣe ń sọ nìyẹn o, máa wò pé olóṣì lọmọ yìí o, ọmọ burúkú lọmọ yìí o. Ìwé ló jẹ́ kí wọ́n pè é. Kí ló tún ṣẹlẹ̀? Ìwé ló jẹ́ kí wọ́n pè ẹ́. Èwo ni kó o máa ṣépè pé ẹni bá bá Ìyábọ̀ Òjó ṣe báyìí ló ṣe máa rí fún ọ tọmọtọmọ. Ọmọ wèrè yìí, nǹkan tó ṣe nìyẹn o. Torí táwa bá ń gbọ́rọ̀, A máa internalize ọ̀rọ̀ pò tó bá ti sọ̀rọ̀ kan àti mọ̀ nǹkan tó mì. Anyway, ẹ yá gbọ́ Fọlá díẹ̀ sí.
Mi ní sọ ju yẹn lọ. Aláìkàlà mi ní sọ wo ilé mi àti ẹ tá lọ gà. Ó rí pé yálà ìyá ẹ ni mo jẹ́. Wọ́n máa ń pariwo ni, ariwo ló máa ń pa.
Aláriwo ni.
Wàá sunkún látàárọ̀ dalẹ́, olóbùkún. Wèrè lọ́kọ̀ kò ní sinmi láyé ẹ̀. Ọlọ́run gbà sí mi láà ìsinmi, Ọlọ́run gbà sí mi láà. Wèrè sunkún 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 sunkún, gbogbo wèrè tó ṣe. Á tún lọ kó gbogbo àwọn ẹbí, ó lọ kó gbogbo wọn, ló lọ bá gbogbo àwọn tó sì jọ gbéra wọn ṣépè tó ṣe ẹ ń tẹ́tẹ̀ nínú orí ìyá yìí. Ọlọ́run ti wà pẹ̀lú àwọn ológo, àwọn ológo, àwọn tó gánà ayé, àwọn tó gánà ayé tí àbára ọ̀rí. Èmi, gbogbo ẹ̀yin tẹ́ believe nínú mi, ìbànújẹ́ ò ní jẹ́ sí yín. Gbogbo ẹ̀yin tẹ́ nígbàgbọ́ nínú mi, tẹ́ ṣoore fún mi, lágbára Ọlọ́run, orí á máa tẹ̀lé yín, á máa tẹ̀lé àwọn ọmọ yín gbogbo ibi tẹ́ bá dé ní ìdẹ́ni dójú tì yín lágbára Ọlọ́run. Ìyá ẹ̀ wo, wàá fẹ́ wo, wàá sunkún, wàá sunkún kú tọ́lẹ̀ mi. Alú ẹ̀ máa já ayé ẹ̀ máa yé, ò tí ì rí nǹkan kan. Ẹ ẹ̀ tí ì rí nǹkan kan. Ẹ̀yìn ẹ dàbí ẹ̀tì ẹ̀yìn. Ìyá ẹ̀, ibi tẹ́mi máa ń dé, ìyá aláya yín ò ní lè dé bẹ́ẹ̀. Ẹ ní lè dé bẹ́ẹ̀. Wo, eré ló ń pè. Okay. Okay. Ẹnu pọ̀ àbí? Kò sí wàhálà. Ẹnu pọ̀. Ah, Fọlá, ẹnu pọ̀. Ẹnu pọ̀. Okay.
Anyway, ṣe rí ọ̀rọ̀ tí Fọlá wá sọ yìí, of course, àwa kàn ń fi àjẹsà sí ni. Ṣùgbọ́n ó ti dúró tó. Mo rò pé ńgbà tí Lizzy ń gbé ọmọ ẹ̀ ṣépè, gbogbo yín lẹ rí. Torí tẹ́lòmíì bá ẹ kí ló dé tó tiẹ̀ wá jáde? Nígbà tí ó ń gbé àwọn ọmọ ẹ̀ ṣépè, tó ń pè wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ wá wò pé ṣé ọmọ ló ń bá Lizzy jà ni, àní Lizzy ń bá jà ni àbí ìyá? Pé kí ló kan àwọn ọmọ yẹn nínú ìjà tí Lizzy lẹ́yìn tí ó lọ gba bàbá wọn, ó jí bàbá wọn gbà? Wàá máa rojọ́ ẹ rí pé oṣù yẹn ni mo lóyún. Ta ló mọ̀ bí Àlàtí kọ́ ló lóyún? Bóyá Desmond kan tá à ń pè yìí ló lóyún. Oṣù yẹn ní DNA yẹn kínní kan, oṣù tí àtàṣe wedding yẹn ló lóyún. Wèrè ni o. Ṣé ó ń try láti sọ pé lẹ́yìn tá a ṣe wedding la bára wa sùn ló doyún? Ẹni tí nígbà tó ń fẹ́ yà á múdá, tí Làtí ń fẹ́ yà á múdá, ó wà ń bẹ̀, àṣẹ sáré wá, ó wà ń kọ́nà. Ó ń fẹ́ ìyá ọlọ́ọ̀lẹ̀, ó ń fẹ́ ìyá múdá, ó wà ń kọ́nà, àsáré wá. Ẹ̀ ń bára yín sùn nítorí ó ń ṣe pé tá bá ti ṣe wedding, wèrè, ó ń fún ẹ ní level tá bá ti ṣe wedding. Nígbà tí ó ń fẹ́ Fọlá, ó tún sì wà ń kọ́nà kan tó ń jẹ Làtí. Àǹbóde ṣe ń jẹ Làtí, ọmọ wèrè dání, ẹ rí i pé mo ń ṣe ránù. Àwa mọ̀ bó ṣe ń jẹ Làtí 15 years, kéèyàn wà ní family èèyàn for 15 years, ó dẹ̀ ń disturb family yẹn for 15 years. À ń kó wá disturb family yẹn nìkan, má gbọ́ o, ó wá ń disturb family Muniru náà. Tẹ́ bá rántí nígbà yẹn náà ló ní, ó ní gbogbo ọmọ Muniru lòun ti fi sínú will òun, gbogbo ọmọ Muniru. Meanwhile, Làtí dẹ̀ wá ń bì kan, ó dẹ̀ ń disturb family Muniru, Muniru àtàwọn ìyàwó ẹ̀. Yẹn nìkọ́kọ́, ó tún disturb family Desmond in London. Desmond wà ní London. Gbogbo èrò ẹ̀ ní pé kó léyàwó, kí Desmond léyàwó ẹ̀. Alára ìdí tó fi sọ pé òun àtìyàwó ẹ̀ ti jà, pé ó nídìí ibi tó fẹ́ gbé.
Ó ní òun send 5 million sí Desmond kó fi gbalé. Wàá wá wò pé ó ṣe jẹ́ pé gbogbo àwọn married man yẹn wá dúró, ó fi rẹ̀ kọ́ sí kọ́nà kọ̀ọ̀kan ní ọ̀dọ̀ wọn. Ó jẹ́ kí wọ́n gbádùn ìyàwó wọn. Lizzy, má worry, Ọlọ́run tí ó ti dé tán, díẹ̀ ló kù. Ó jẹ́ kó gbádùn ìyàwó wọn. Òun fún wọn jẹ́ ń bì, òun fún wọn jẹ́ ń bì, òun fún wọn jẹ́ ń bì. Ẹ wá wo, ẹ wo bó ṣe ń pín. Á dẹ̀ wá sórí social media, á ní, "Ah, ẹ rí i pé mo wà decent. Ah, ìgbà kan á ní, ah, ẹ rí i pé mo ò ṣe ránù rárá, kò sọ́kùnrin kankan." Báwo ló ṣe máa ń purọ́? Àwọn ọmọ gbogbo eléyìí náà. Ó kàn ń disturb family wọn. Wàá máa fi ń torí pé wọn yẹn, torí wọn ò kàwé. Ẹ́ wàá kàn lọ mú pépà kan pé, "Ah, mo dẹ̀ like ọmọ yẹn." Ẹ mọ̀ pé á ní, "Ah, ṣé mo pé mo nífẹ̀ẹ́ ọmọ tó pọ̀, mo nífẹ̀ẹ́ ọmọ gan." Wàá wá mú pépà kan, á wá mú pépà kan, á ní will ń sìn ṣẹ́rí gbogbo ilé mi kan, kinní kan tí mo ní, máa will ẹ̀ fún lágbájá. Ó ń gbé àwọn èèyàn náà mọ́ra. Ẹ gbọ́n kan tí mò ń sọ, ó ń gbé wọn mọ́ra. Àwọn èèyàn náà, "Ah, obìnrin dáadáa ni, ó will ẹ̀ fún lágbájá." Bí tí Lizzy ò ní tìjú dé, Àríkẹ́ tó wà lọ́dọ̀ ẹ̀, ó dó Mùnírù, òun náà dó Mùnírù. Ẹ wo bó ṣe wá close. Wọ́n ò rí àsìn nǹkan tó dáa, wọ́n kàn wọ́n ayé ń ṣerú ẹ̀. Torí bó bá ṣe ń wọ Àríkẹ́ ní gbogbo ògbà láàmà wò bá àtijọ́ dókò kan náà. Gbogbo ògbà tó bá ṣe ń rí Àríkẹ́, ó máa wà lórí ẹ̀ pé òun àtàríkẹ́ ti jọ dókò kan náà bọ́n, nítorí kò ní tìjú. Anyway, ẹ jẹ́ àfilẹ̀ báyìí lálẹ́ yìí. Lizzy ló kù kó wá fèsì tí wọ́n bá bí pọ̀nrín pagbá ìyá ẹ̀ dá, kó wá ní òkè Ìyábọ̀ tó ní má dárúkọ yìí, ó dá Ìyábọ̀ mò ń bá wí, ṣùgbọ́n kò lè ṣe. Èmi mọ̀ pé kò lè ṣe. Tó bá ṣe, ó dójú tì mí ni, but I'm very sure pé kò lè ṣe. Anyway, ẹ jẹ́ n máa lọ. Orun rẹ̀ la ó sùn, ó dàrọ̀.